Daddy, ẹ ra sà, ẹ kú ọjọ́ mẹ́ta sà. Àdẹ̀kù títọ́ ọmọ yín sà, àní rírọ̀ ẹ̀ mọ́ sà. Ọlọ́run á dì yín mú sà. Yes sà. Daddy, mo tiẹ̀ fẹ́ béèrè, ọ̀rọ̀ yìí ti ń dàbí pé ó ń lọlẹ̀ bákan bákan lórí ọ̀rọ̀ autopsy yẹn. Kí ni ẹ rí sí sà? Ti yẹ kí a gbọ́n kankan lẹ́tẹ̀nu ìjọba.
Ní gbogbo ọ̀rọ̀ autopsy yìí, ó ń falẹ̀ náà lójú mi, because èmi ò mọ̀ pé ohun tó máa pẹ́ tó eléyìí ni, because kò yẹ kókó ọmọ yẹn kó tún máa ráre bí ẹni tó ń jìyà ni níbi tó wà yẹn. And but alágbára tó jọba àti gbogbo ọmọ Nàìjíríà ń demand pé nǹkan tó fẹ́ nìyẹn. So ó dẹ̀ ti ń ṣe wọ́n. Èmi máa béèrè bóyá tí bá bá yín sọ̀rọ̀ tán sì máa pè ìkan nínú àwọn ọ̀gá ọlọ́pàá yẹn, bóyá ó ṣeé ṣe wọ́n ti mú nǹkan tí wọ́n ti mú, wọ́n lè sin ọmọ yẹn.
Kán sin.
So wọ́n má yẹ pé bóyá òkú ẹ̀kọ́ lọ́ọ́ ráre níbi tí ó wà. So oríṣiríṣi náà ni mò ń gbọ́ pa ẹ̀. So màá béèrè kí n mọ what to do.
Daddy, ọ̀rọ̀ títí DNA yẹn náà, kí lẹ rí sọ̀rọ̀ DNA test yẹn náà tó náà fẹ́ ṣe?
Tí DNA test yẹn, ó pọn dandan, torí mo sọ nínú ọ̀rọ̀ mi kan pé ó dàbí ẹni tó bímọ lọ́sàn-án, ó tó bímọ láago 2 ọ̀sán, ó jẹ́ inú ọjà ló bí sí. So kò sí ni wọ́n máa rí díẹ̀. Gbogbo ọmọ Nàìjíríà ni wọ́n ń béèrè fún, all over the world wọ́n ti ń béèrè pé kíní pé wọ́n ṣe. So ó pọn dandan kí wọ́n ṣe, ó pọn dandan kí wọ́n ṣe. So àtẹ̀gbọ́n mọ̀ pé wọ́n ṣe, kò sí bọ́yẹ fẹ́ ṣe. Èmi mo sì jẹ́ bàbá ọmọ yẹn. So èmi náà ni màá fún ọ ní kókè àti fẹ́ ṣe o, àbí wọ́n fẹ́ ṣe o, kí n send ẹni tó lè ṣe aṣojú mi tí mi bá tiẹ̀ sí níbẹ̀ láti mọ bí wọ́n ṣe fẹ́ ṣe. Tó bá dẹ̀ máa ṣe ní àkànṣe ọ̀nà kan, ó jẹ́ bí ọ̀nà méjì láti lè rí àrídájú. Àti pé gẹ́gẹ́ bí ibi tí wọ́n ti bí mi, Ìkẹ́rẹ́ Èkìtì lèmi ti wá. Even Olú Ìkẹrẹ́ ṣẹ̀ wá, ó ṣẹ̀ dìde kúrò lórí ìjókòó yìí sí ni wọ́n ní wọ́n wá kí mi. So a kì í gba ọmọ àlè lọ́dọ̀ wa. So irú ọmọ yìí, ṣùgbọ́n ìwúrí ló máa jẹ́ fèmí kó jẹ́ ọmọ mi, torí ọmọ kan ṣoṣo tó lòun fi sílẹ̀, tó fi sílẹ̀ fún mi ni. Ó kọ ọjọ́ 3, ọjọ́ Saturday tó máa mọ̀ ẹ́ máa kú, ó kọ ọjọ́ 3, mo sì wà pẹ̀lú ẹ̀, tó yẹ pé ó gbóúnjẹ fún mi, ó dẹ̀ gbé ọmọ ẹ̀ sí mi lọ́wọ́, ó dẹ̀ ya fọ́tò èmi àti ẹ̀. Gbogbo fọ́tò tó yà sì wà lórí kinní ẹ̀ ńbẹ̀. So ìdùnnú ló máa jẹ́ fún mi kó jẹ́ ọmọ mi, torí pé mo nífẹ̀ẹ́ ọmọ yẹn. But tó bá dẹ̀ jẹ́ ìdàkejì náà, kò ní jẹ́ nǹkan tó máa dára tí a bá wà díẹ̀ sí torí ọjọ́ iwájú. Kò lè sí àǹfààní kan, even nǹkan òkú gan, kó má bàa blame mi pé daddy mi dẹ̀ gba nǹkan báyìí wọlé. So ó necessary ká ṣe.
Ok sir. So daddy, ẹ jẹ́ kí n tún béèrè lẹ́ẹ̀kan sí kí ẹ sọ fáwọn ọmọ Nàìjíríà kán lè mọ̀ ìgbà tó bá máa sin ọmọ yẹn, so that ìgbà tó bá máa sin tó máa lọ sùn, kán jẹ́ kó.
Mi ò tí ì lè sọ time sí i. Mo ṣèlérí tí bá ti bá yín sọ̀rọ̀ tán sí i, máa pe ọ̀gá ọlọ́pàá láti béèrè pé ṣé ó ṣeé ṣe nígbà tó ti mú nǹkan tó fẹ́ lò ká lọ sí kókó ẹ̀mọ́kàn máa ráre. A lot of people ó ń yọ sí mi, òun rí torí wípé wọn ò tí ì sí ní gbogbo reflection tí wọ́n rí yẹn, and a gbọ́dọ̀ ṣe ìgbésẹ̀ lórí pé bí wọ́n ṣe máa tètè sí. So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé sir. Ọlọ́run á wà pẹ̀lú yín sir. Yes sir.